Accept our praises.
Ògo ni forúkọ Ọlọ́run.
Hallelujah.
Lóru yìí, Olúwa darapọ̀.
This night, come into our midst.
Ẹ̀mí má darapọ̀.
Come into our midst.
Ẹ̀mí má darapọ̀.
Come into our midst.
Ẹ̀mí má darapọ̀. Ẹ̀mí má darapọ̀.
Come into our midst.
Ẹ̀mí má darapọ̀.
Come into our midst.
Olúwa darapọ̀.
Come into our midst.
Olúwa rìn láàrin wa.
Àmín.
Olúwa jẹ́wọ́ ara rẹ̀.
Àmín.
Olúwa jẹ́rìí ara rẹ̀.
Manifest your power.
Ọlọ́run gba gbogbo ògo.
Take all glory.
Olúwa gba ògo.
Take all glory.
Olúwa gba ògo.
Take all glory.
Olúwa gba ògo.
Take all glory.
Ta ni ó tún gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run
tó dá
wọn
òkè
ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o?
Ta ni ó tún gbé ga o?
Ta ni ó tún gbéga o?
Bí kò ṣe Bàbá lókè.
Bí kò ṣe Bàbá lókè.
Ta ni ó tún fi
Ta ni ó tún fi gbogbo
ọpẹ́ mi fún?
Ọpẹ́ mi fún, ọpẹ́ mi fún.
Ọlọ́run tó dá
wọn
òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Kò sálágbára mọ́ o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi, ẹ tóbi lọ́ba o.
Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi.
Ẹ tóbi lọ́ba o. Kò
Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀
ṣàfiwé Olúwa o.
Ẹ tóbi.
Ó tóbi, ó tóbi Olúwa. Ọlọ́run mi, Ọlọ́run mi,
Ìwọ lójú tí mo fi ń ríran.
Ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ẹ share program.
Share the program.
Ìwọ lórí
Ẹ share, ẹ share.
Share, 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 share.
Ee,
Iná ayé
ẹ ò jẹ́ ó jó mi. Ee, kí ni mo ní tí mo lè mú wá o? Tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yíra o Bàbá Ọlọ́run mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Iná ayé ẹ ò jẹ́ ó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yíra o Bàbá Ọlọ́run mi. Olúwa gba ọpẹ́ wa.
Father, accept our thanks.
Ọpẹ́ tá a mú wá.
Our thanks this morning, let it be acceptable.
Olúwa jẹ́ ó ṣètẹ́wọ́gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ fi ní gbọ́ wa.
Every sin that won't make you hear us.
Olúwa dáríjì wá.
Father, forgive us.
Ní òru yìí dáríjì wá.
This night, forgive us.
Ní òru yìí dáríjì wá.
This night, forgive us.
Ẹ̀mí Mímọ́ dáríjì wá.
Holy Spirit, forgive us.
Agbára Ọlọ́run alààyè.
The power of the living God.
Ó yá, sọ̀kalẹ̀ wá.
Come to our midst.
Olúwa rán agbára wá.
God, send down your power.
Olúwa sọ agbára kalẹ̀.
God, send down your power.
Olúwa sọ agbára kalẹ̀.
God, send down your power.
Olúwa sọ agbára kalẹ̀.
God, send down your power.
Ọlọ́run gbọ́ àdúrà.
Answer our prayer.
Olúwa ṣí ọ̀run fún wa.
Open heavens for us.
A máa yìn ọ́.
Continue to give thanks.
A máa gbé ọ ga.
Continue to glorify you.
Ògo ni forúkọ Ọlọ́run.
Glory to the name of the Lord.
Jésù Olúwa wa.
Àmín.
Hallelujah.
Hallelujah.
Mo kí gbogbo ẹ̀yin bàbá, màmá, gbogbo ọmọ Ọlọ́run lágbàáyé.
I greet every child of God in the nations of the world.
Ẹ má bínú pa pẹ́ lórí afẹ́fẹ́.
Sorry we came late online.
A lọ sí ìpàdé àdúrà
We went for a prayer meeting in a far place.
lọ́nà tó jìn díẹ̀. Ẹ má bínú.
We're sorry.
Ẹ share program yìí.
Share the program.
Ẹ jí gbogbo àwọn èèyàn.
Wake everyone up.
Ẹ jí wọn, ẹ jí wọn.
Wake everyone up.
Ẹ jí wọn.
Wake them up.
Ìpàdé tòní, ìpàdé tó ní agbára ni.
Today's meeting is a powerful one.
Ìpàdé tó ní agbára.
It's a powerful one.
Monday òní, Monday àwọn aṣẹ́gun ni.
This Monday is the Monday of the victorious.
Níbi tẹ́ ẹ wà, ẹ gbé ohùn ọpẹ́ ńlá sókè.
Wherever you are, lift up your voice of prayer, of thanks.
Olúwa, mo dúpẹ́.
Oh God, I thank you that you've not allowed evil to occur to me.
Ó jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sí Olúwa, ó ṣé.
God, I thank you.
Ó jẹ́ n rógun ọ̀fọ̀.
You've not allowed me to mourn.
Olúwa, mo dúpẹ́.
God, I thank you that you've not allowed evil to happen to me.
Ó jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sí Mo fẹ́ kẹ́ ẹ yin Ọlọ́run.
I want you to give thanks to God.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí.
Everyone watching me, anyone who is alive can give thanks, can pray.
Ẹni bá wà láyé, òun ló ń dúpẹ́ o. Òun ló ń gbàdúrà o. Òun ló ń lé ìran o.
He's the one that pursues vision.
Òun ló ń fẹ́, òun ló lè sọ pé òun fẹ́ kọ́lọ́run sọ òun dì báyìí.
He's the one that can say, "I want God to make me like this."
Torí pé ó wà láyé ni o.
It's because he's alive.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Give thanks to God.
Olúwa, ó ṣé.
Thank you, Lord.
Bó o jẹ́ ká ibi ó ṣẹlẹ̀ sí.
You've not allowed evil to happen to me.
Bó o jẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ sí.
You've not allowed trouble to happen to me.
Tọmọtọmọ.
And my children.
Àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Thank you. Orúkọ Jésù.
Ẹ ṣé Olúwa.
Orúkọ Jésù.
Ọlọ́run, gba ọpẹ́ wa. Gba ọpẹ́ wa. Gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn.
Jésù ẹ ṣeun, Jésù ẹ ṣeun, Jésù ẹ ṣeun, Ẹ̀mí ẹ ṣeun, Ọmọ ẹ ṣeun, Jésù ẹ ṣeun,
Thank you, Thank you, Jésù ẹ
Ayérayé Ọlọ́run
Jésù ẹ ṣeun, Jésù ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ẹ gbà fún mi láti ṣẹlẹ̀ sí mi, mo yìn yín lógo, mo gbé yín ga, mo fọpẹ́ fún yín, ẹ̀mí ẹ ṣeun, Jésù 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 ẹ ṣeun, ọmọ ẹ ṣeun, alágbára ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Jésù ẹ ṣeun, Jésù ẹ ṣeun, Jésù ẹ ṣeun, Jésù ẹ ṣeun, ẹ̀mí ẹ ṣeun, ọmọ ẹ ṣeun, alágbára ẹ ṣeun, ọmọ ẹ ṣeun, ẹ̀mí ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ọpẹ́ wa, gba ìyìn wa, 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 ọpẹ́ wa,
Jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sí Ọpẹ́ ògo Ọpẹ́ ògo lèmi mú wá. Ọba tó rí bẹ́ẹ̀ ó ṣe wá. Tó wá ṣàánú mi. Ọpẹ́ ògo lèmi mú wá. Pé ẹ jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sí
God allow evil to happen to me.
Ẹ ṣé.
Thank you, Lord.
Ayérayé wa, ọba wa,
Thank you, Lord.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Àmín.
Àmín.
Ẹ share ẹ̀.
Share the program.
Ẹ jẹ́ á kọrin ọpẹ́ yìí.
Let's sing this song of thanks before we go into prayers.
Ká tó wọnú àdúrà lọ. Ẹ ṣé o, ẹ ṣé o, aláàbò nílẹ̀ Góṣẹ́nì. Ẹ ṣé o,
Ẹ ṣé o, ẹ ṣé o, ààbò nílẹ̀ Góṣẹ́nì.
Mo ní ẹ ṣé o, ẹ ṣé o, ààbò nílẹ̀ Góṣẹ́nì. Ẹ ṣé o,
Ẹ ṣé o,
ẹ ṣé, ẹ ṣé,
ẹ ṣé o, ààbò nílẹ̀ Góṣẹ́nì.
Mo ní ẹ ṣé o, ẹ ṣé o, ààbò nílẹ̀ Góṣẹ́nì. Ẹ ṣé o,
Ẹ ṣé o,
ẹ ṣé o,
ẹ ṣé o, ààbò nílẹ̀ Góṣẹ́nì.
ẹ ṣé o, Ẹ jẹ́ Sọ f'Olúwa.
Let's tell it to God.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí mi ò fi ní ráàánú gbà, Olúwa, dáríjì mí.
Every sin that will not allow me receive mercy. Forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dá mi dúró, Olúwa, dáríjì mí.
Every sin that can hinder me. Forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú kí ìdíbàjẹ́,
Every sin that can bring impediment.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè gbọ̀tá láàyè lórí ayé mi, ẹ dáríjì mí.
Every sin that cannot allow the enemy over my life. Forgive me.
Máa gbàdúrà.
Forgive me.
Dáríjì.
Forgive me.
Dáríjì.
Forgive me.
Ayérayé.
Dáríjì Olúwa, dáríjì Olúwa, dáríjì Olúwa, ẹ̀mí mímọ́, dáríjì, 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 ẹ̀mí mímọ́, dáríjì.
Olúwa, dárí ẹ̀ṣẹ̀ jì wá.
Gbogbo ẹ̀ṣẹ̀, dáríjì Olúwa, dáríjì Olúwa.
Dárí ẹ̀ṣẹ̀ jì wá.
Dáríjì Olúwa, dáríjì Olúwa.
Dáríjì ẹ̀ṣẹ̀ jì wá.
Bàbá, dáríjì, Olúwa dáríjì,
Dárí ẹ̀ṣẹ̀ jì wá.
Ẹ̀mí dáríjì, Olúwa dáríjì, mímọ́, dáríjì, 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 Ayérayé, ọba àwọn ọba, dáríjì Olúwa, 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 ẹ̀mí mímọ́, dáríjì.
Dárí ẹ̀ṣẹ̀ jì wá. Dáríjì wá. Dáríjì wá. Dárí ẹ̀ṣẹ̀ jì wá. Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ kígbe.
Shout.
Agbára ọ̀run láti ráàánú gbà.
Power of heaven to receive mercy.
Agbára láti ráàánú gbà.
Power to receive mercy.
Agbára láti ráàánú gbà.
Power to receive mercy.
Agbára láti ráàánú gbà.
Power to receive mercy.
Agbára tí ń fi ráàánú gbà.
Power For mercy.
Ẹ gbàdúrà yẹn o.
We are going to pray that prayer.
Agbára tí ń fi ráàánú gbà.
Power that will make it possible for me to receive mercy.
Olúwa, yọ̀ǹda sínú ayé mi.
Release to my life.
Olúwa, rán sí mi.
Send power to my life.
Agbára tí rí àánú gbà.
Power that receives mercy.
Olúwa, rán sí mi.
Send it to me.
Ẹ gbàdúrà
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́, agbára tó ráàánú gbà, wọnú mi wá, wọnú mi, wọnú mi, agbára Olúwa tí ráàánú gbà, wọnú ayé mi, wọnú mi, wọnú mi, wọnú mi, agbára Olúwa tí ráàánú gbà, wọnú ayé mi, wọnú mi wá, wọnú mi wá, wọnú mi wá,
Agbára tí rí àánú gbà.
Agbára tí ráàánú gbà, tí ráàánú gbà, wọnú ayé mi, agbára àánú, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, agbára Olúwa tí ráàánú gbà, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi, agbára tí ráàánú gbà, orúkọ Jésù, wọnú ayé mi, wọnú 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 mi, agbára Olúwa tí ráàánú gbà, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, agbára Olúwa tí ráàánú gbà, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi,
Wá àdúrà. Jésù Olúwa wa.
Àmín Jésù.
Àmín.
Àmín.
Ẹ pe orúkọ Jésù.
Call Jesus.
Olúwa, wọ̀ mí ní agbára láti ba ègún jẹ́.
God, fill me with power that destroys curses.
Agbára tí ba ègún
Power that destroys family curses.
Ẹ share program.
Share the program.
Ẹ kígbe.
Shout.
Agbára tí ń fi ba ègún jẹ́.
Power that will destroy curses.
Agbára tí bọ́ lọ́wọ́ ègún wọnú ayé mi.
Power that is delivered from curses. Enter my life.
Ẹ máa kígbe.
You begin to shout.
Ẹ sọ tẹ́lẹ̀.
You are going to prophesy.
Agbára tí bọ́ lọ́wọ́ ègún wọnú ayé mi.
Power that set free from curses. Enter my life.
Máa gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, Agbára tí bọ́ lọ́wọ́ ègún, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, agbára Olúwa tí bọ́ lọ́wọ́ ègún, orúkọ Jésù, wọnú ayé mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, agbára Olúwa tí bọ́ lọ́wọ́ ègún, wọnú ayé mi, wọnú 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 mi,
Agbára tí bọ́ lọ́wọ́ ègún.
Ó yá wọnú ayé mi, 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 agbára tí bọ́ lọ́wọ́ ègún, ó yá wọnú ayé mi, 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 ó yá wọnú ayé mi, agbára tí bọ́ lọ́wọ́ ègún, ó yá wọnú ayé mi, ó yá wọnú ayé mi, ó yá wọnú ayé mi,
tí bọ́ lọ́wọ́ ègún, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú mi, agbára Olúwa tí bọ́ lọ́wọ́ ègún,
Olúwa wa.
ó yá wọnú. Àmín Jésù.
Ẹ Ẹ share, ẹ share.
Share the program.
Ẹ pe orúkọ Jésù.
Call Jesus.
Ẹ pe Ẹ̀mí Mímọ́.
Holy Spirit.
Ẹ̀yin ogun tó ti wọnú ayé mi, ẹ jáde.
Battles that entered my life. Go out.
Ẹ máa shake ara.
Shake your body.
Ọmọ mi ara.
Shake your body.
Ẹ̀yin ogun tó ti wọnú ayé mi, ẹ máa jáde.
Every battle that entered my life. Go out.
Bóyá dùgbò rẹ. Ẹ̀yin ogun tó ti wọnú ayé mi, ẹ máa jáde.
Battles
Ẹ máa jáde. Ẹ̀yin ogun tó ti wọnú mi tọmọtọmọ, ẹ máa jáde. Ẹ máa jáde. Ẹ máa jáde. Ẹ máa jáde.
Ẹ máa jáde, ẹ máa jáde, ó yá, ẹ máa jáde.
Tó ti wọnú ayé mi.
Ẹ máa jáde, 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 gbogbo tó ti wọnú àgọ́ ara mi, ó yá, ẹ máa jáde, ẹ máa jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ máa jáde, ó yá, ẹ máa jáde, ó yá, gbogbo
Ẹ̀yin ogun tó ti wọnú ayé mi, ẹ máa jáde.
Ẹ máa jáde,
Ẹ̀yin ogun tó wọnú ayé ọmọ mi, ẹ máa jáde.
Ẹ máa jáde, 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 ó yá, ẹ máa jáde, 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 ó yá, ẹ máa jáde, ẹ̀yin ogun tó ti wọnú àgọ́ ara mi, ó yá, ẹ máa jáde, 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 ó yá, ẹ máa jáde, ẹ̀yin ogun tó ti wọnú àgọ́ ara mi, ó yá, ẹ máa jáde, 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 ó yá, ẹ máa jáde.
Ẹ̀yin ogun tó wọnú ìdílé mi, ẹ máa jáde. Wá.
Amen.
Ṣé ẹ gbàdúrà yẹn?
Have you prayed?
Pé ogun tó ti wọnú ayé wa, pé kó jáde.
The battles that have entered your life, they should go out.
Ṣé ẹ gbàdúrà yẹn?
Did you pray that prayer?
Ẹ gbà lẹ́ẹ̀kan sí.
Pray once again.
Ẹ̀yin ogun tó ti wọnú ayé ẹ jáde.
You battles that has entered my life, go out.
Ọmọ shake Ogun tó ti wọnú ayé ó yá, jáde lọ.
I'm going to shake your body. Battles that have entered my life, go out.
Wàá mọ́ mìíràn.
Shake your body.
Ogun lè wọnú ayé yìí kéèyàn má mọ̀.
Battle can enter one's life. And one will not know.
Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ ogun tó wọnú ayé èèyàn gbà mí, èèyàn fúnra ẹ̀ á mọ̀ pé nǹkan kan ti wọlé.
But many battles that enter people's life at times. Someone himself knows that something has entered.
Ẹ kígbe.
Shout.
Ẹ̀yin ogun tó ti wọnú ayé mi, ẹ jáde lọ.
You battles that has entered my life, go out.
Ọmọ shake Ọmọ mi ara.
Shake your body. Shake your body.
Ẹ̀yin ogun tó wọnú ayé ọmọ mi, tó wọnú ayé ọmọ mi, ẹ jáde lọ.
You battles that have entered my child's life, that have entered my child's life, go out.
Ẹ̀yin ogun tó wọnú ayé ọkọ mi, ẹ̀yin ogun tó ti wọnú iṣẹ́ mi, ẹ máa jáde lọ.
You battles that has entered my husband's life, you battles that has entered my business, go out.
Bá gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo tó wọnú ayé mi, ẹ máa jáde, ẹ máa jáde, ẹ máa jáde, gbogbo tó wọnú ayé mi, lórúkọ Jésù, ẹ máa jáde, ẹ máa jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, gbogbo tó wọnú ayé mi, lórúkọ Jésù, ẹ máa jáde, ẹ máa jáde, ẹ máa jáde, ó yá jáde, ẹ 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 jáde, lórúkọ Jésù, gbogbo agbára mi nínú ayé mi, ẹ máa jáde, ẹ máa jáde, ẹ máa jáde, ó yá jáde, ó yá jáde, ó yá jáde, ẹ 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 jáde, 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 gbogbo lágbára mi nínú ayé mi, nínú ilé mi, nínú iṣẹ́ mi, lórúkọ Jésù, jáde, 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 ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, lórúkọ Jésù, bá jáde, bá jáde,
Jáde, ẹ jáde.
Kọ ti Bàbá, tọmọ, àti Ẹ̀mí Mímọ́.
In the name of the Father, Son, and Holy Spirit.
Ogun tó ti wọnú ayé wa, tó wọnú ayé ọmọ wa, mo pa á ní àṣẹ kí ogun yẹn jáde.
Every battle that has entered our lives, entered our children's life, I decree
Àmín Jésù.
Gbogbo ogun tí máa ń sọ̀rọ̀ ẹ̀dọ́ nílé,
every battle that turn themselves to owners.
Ẹ share program.
Share the program.
Ah, ogun tí máa ń gba àyè ṣeré lọ́wọ́ èèyàn,
Battles that collects prosperity from one,
tí máa ń sọ̀rọ̀ ẹ̀dọ́ nílé,
makes one the owners.
Mo pa á ní àṣẹ.
I decree such battles
Ogun kógun Ah, inú ayé yín tọmọtọmọ, ogun yẹn jáde lọ.
in your life and your children's life.
Àmín Jésù.
Ìparapọ̀ ogun
Every association of battles in our life, God
inú ayé wa, Ọlọ́run finá túká.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Ah, Olúwa ní ẹ gbàdúrà.
God said pray.
Ó ní ẹ kígbe.
The shout.
Ẹ̀yin ẹ̀mí táyé rán níṣẹ́
Spirit that is on assignment over my life.
lórí ọ̀rọ̀ mi, ẹ̀yin ẹ̀mí ẹranko,
Spirit of animal.
ẹ̀yin kìnìún òkùnkùn,
You dark lion of darkness.
ẹ̀yin ewúrẹ́ ayé,
You goat of the weak terrestrial one.
ẹ̀yin àgùntàn ayé, gbogbo ẹyẹ tí wọ́n rán níṣẹ́,
You sheep of the terrestrial one. Every bird on assignment.
ẹranko búburú táyé bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé mi àtọmọ mi, gba idà Ọlọ́run, máa kú dànù.
Every evil animal that have been assigned because of my life and my children. Receive sword. Die.
Gbogbo ẹranko búburú táyé bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ọ̀rọ̀ mi, gba idà, máa kú dànù.
Every evil animal that is on assignment because of my life. Receive sword. Die.
Gba idà, máa kú dànù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, tí ọ̀rọ̀ níṣẹ́ lórí ayé mi, gba idà kó kú, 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 tí ara níṣẹ́ lórí ọ̀rọ̀ mi, lórí ayé mi, lórí ilé mi, gba idà kó kú, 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 ẹranko ayé, ẹ̀yà ayé, ẹ̀yà ayé, lórí ayé mi, gba idà kó kú, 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 gba idà, gba idà, gba idà, gba idà, gba idà, gba idà,
Gba idà, máa kú dànù. Gba idà. Tí wọ́n rán níṣẹ́ lórí
tí ọlá níṣẹ́ nítorí mi, gba idà kó kú,
gba idà kó kú dànù.
Lórúkọ Jésù, gba idà kó kú, lórúkọ Jésù, gba idà kó kú, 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 gbogbo tí a rán níṣẹ́ lórí ayé mi, láti dàbí lógo, láti ní mi lára, láti ní mi lẹ́nu, lórúkọ Jésù, gba idà kó kú, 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 gba idà, gba idà, gba idà, gba idà, gba idà.
Idà Ọlọ́run Idà ń bà. Tí ayé rán níṣẹ́ àtọmọ, gba idà, máa kú dànù. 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 Gba idà, gba idà, máa kú dànù. Gba idà, máa kú dànù. Gba idà, Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ẹ kígbe.
Shout.
Ẹranko búburú tí wọ́n rán níṣẹ́ nítorí mi, idà ọ̀run o, ó yá sapa.
Every evil animal that is on assignment because of my life. Heavenly sword, butcher them to death.
Ọmọ shake ara Ọmọ mi ara Ẹranko búburú tí wọ́n rán níṣẹ́ nítorí ọ̀rọ̀ mi, idà iná, lọ sapa.
You are going to shake your body. You are going to shake your body. Every evil animal that is on assignment because of my issue. Sword of fire. Butcher them.
Máa sapa.
Butcher them.
Máa gbàdúrà.
Butcher them. Butcher them. Butcher them.
Lórí ayé mi, idà ọ̀run sapa, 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 idà sapa, idà ọ̀run sapa, idà ọ̀run sapa, idà ọ̀run sapa, idà ọ̀run sapa, lórí ayé mi, idà ọ̀run, ó yá sapa, idà ọ̀run, ó yá sapa, idà mímọ́, ó yá sapa, ó yá sapa, ó yá sapa.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pè Jésù.
Call Jesus.
Ẹranko Tí wọ́n ránṣẹ́.
Animal That is on assignment.
Olúwa ni ẹ gbà lẹ́ẹ̀kan sí.
God said you should pray it once again.
Ẹranko tí wọ́n ránṣẹ́ nítorí ọ̀rọ̀ mi, Olúwa ṣá nídà.
Every animal on assignment because of my issue. God butcher them.
Wàá máa shake ara ẹ̀.
I will shake your body.
Ẹranko tí wọ́n ránṣẹ́ nítorí ọ̀rọ̀ mi, Olúwa ṣá nídà.
Every animal on assignment because of my issue. Butcher them.
Ẹ̀mí mímọ́ máa ṣá nídà.
Ẹ̀mí mímọ́.
Ẹ gbàdúrà yẹn, ṣá nídà.
Sanida,
Ṣá nídà. Ṣá nídà.
Sanida,
Ṣá nídà.
Lórúkọ Jésù, Sanida Olúwa, Sanida Olúwa, ẹ̀mí mímọ́, Sanida, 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 Sanida,
Ẹranko tí wọ́n ránṣẹ́
tí a ránṣẹ́ lórí ayé mi, lórúkọ Jésù,
lórí ayé ìdààmú bá. Jésù Olúwa wa.
Àmín.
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 Mo sọ tẹ́lẹ̀.
I prophesy
Ẹranko búburú
every terrestrial animal.
Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, gbogbo ẹranko tí ayé rán níṣẹ́ nítorí ọ̀rọ̀ rẹ, idà iná Olúwa ó yá kó máa bà wọ́n.
I prophesy in the name of Jesus. Every animal that the evil ones have sent on assignment because of your issue. Sword of fire will butcher them.
Kó máa bà wọ́n.
Butcher them.
Idà iná bà wọ́n.
Sword of fire butcher them.
Idà iná bà wọ́n.
Sword of fire butcher them.
Idà iná bà wọ́n.
Sword of fire butcher them.
Idà iná bà wọ́n.
Sword of fire butcher them.
Ọlọ́run gbọ́ àdúrà.
Answer our prayers.
Ẹ lọ́nú àdúrà.
Go in this prayer.
Ẹ kígbe.
Shout.
Ayé mi.
My life
Ah! Nínú àtìmọ́lé.
From imprisonment.
Ó yá jáde.
Come out.
Ìwọ ayé mi tí wọ́n tì mọ́ yàrá òkùnkùn.
My life that is in the room of darkness.
Ìwọ ayé mi tí wọ́n gbé sínú àlàpà
My life that is in a decapitated place.
nínú yàrá àwọn àgbà.
In the room of the wicked.
Ah, ó yá jáde wá.
Come out.
Ayé mi ní yàrá àwọn àgbà.
My life in the room of the wicked one.
Ayé mi ní yàrá òkùnkùn.
My life in the room of darkness.
Ó yá jáde.
Come out.
Bó o bá tiẹ̀ bó o bá bó bí bó o tí ì lágbára lórí wọn, kò yẹ ká tó gbé ọ pamọ́.
If you don't have power over them, they are not supposed to hide you.
Ẹ kígbe.
Shout.
Ayé mi ní yàrá òkùnkùn.
My life in the room of darkness.
Ó yá jáde wá.
Come out.
Máa jáde wá.
Jáde wá.
Jáde wá.
Jáde wá.
Ayé mi ní yàrá òkùnkùn.
Jáde wá.
Jáde wá.
Máa jáde wá. Ayé mi ní yàrá òkùnkùn. Jáde wá.
Jáde wá.
Ayé mi ní yàrá
Jáde wá. Jáde wá.
Ayé mi nínú àárọ̀ ayé mi nínú àárọ̀ ayé mi nínú àlàpà nínú òde jáde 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 jáde
Lórúkọ Jésù. Jáde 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 ìwà ayé mi ní yàrá òkùnkùn, lórúkọ Jésù, ó yá jáde, ó yá jáde, ó yá jáde, ó yá jáde, jáde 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 ìwà ayé mi ní yàrá òkùnkùn, ní yàrá àgbà, kí ló dúró sí?
Ayé mi ní yàrá
Ó yá máa jáde, ó yá jáde, ó yá jáde, jáde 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 ní yàrá òkùnkùn, Ó yá ó yá máa jáde, ó yá máa jáde, ó yá máa jáde, ó yá máa jáde, ó yá máa jáde ní yàrá
Ní orúkọ Jésù.
Ó yá jáde,
jáde nínú àlámọ́, kí ló dúró sí? Ìwà ayé mi, ó yá jáde, ó yá jáde, lórúkọ Jésù, jáde, jáde, jáde,
Jáde wá. Ayé mi ní yàrá
Ó yá jáde wá. Ìṣẹ̀dá mi ní yàrá òkùnkùn.
Ìwọ ìṣẹ̀dá mi, kí ló dúró sí?
Ó yá àyànmọ́ mi ní yàrá òkùnkùn.
Àyànmọ́ mi, kí ló dúró sí?
Ó yá jáde wá.
Nínú àlámọ́, lórúkọ Jésù, jáde, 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 jáde,
Jáde wá. Jáde wá. Jáde wá. Ayé rẹ̀ ní yàrá òkùnkùn. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá jáde wá.
jáde, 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 jáde,
Jáde wá. Jáde wá. Jáde wá. Ayé rẹ̀
ayé mi ní yàrá ó yá jáde, ó yá jáde, ó yá jáde,
Ó yá. Ó yá. Ó yá. Ó yá.
Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pè Jésù.
Call Jesus.
Ẹ pè Ẹ̀mí Mímọ́.
Holy Spirit.
Ẹ pàṣẹ.
You are going to decree.
Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà.
I want to pray.
Ẹ pàṣẹ dáadáa.
I want to decree very well.
Ẹ̀yin ọmọ Ọlọ́run.
Children of God, it's a midnight of prayer.
Òru àdúrà lélẹ́yìí. Òru àdúrà ni.
It's a night of prayer.
A gbàdúrà díẹ̀ ká tó wọnú ọ̀rọ̀ Ọlọ́run.
We are going to pray before we check the word of God.
Ẹ pe orúkọ Jésù.
Call Jesus.
Ẹ pẹ̀ mí mọ́.
Holy Spirit.
Gbogbo ẹni tó fi májẹ̀mú búburú tó fi dá mi dúró, Olúwa ta wọ́n lọ́fàá.
Everyone that uses evil covenant to hinder me, Shoot them out of death.
Ẹ máa pàṣẹ.
I want to decree.
Ta ló fi májẹ̀mú búburú dá ayé mi dúró?
Who has used evil covenant to stop my life?
Ogun ọ̀run o.
Heavenly host, Shoot them out of death.
Ta ló fa ikú? Ó pe orúkọ Jésù.
Call Jesus.
Ó pe ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ta ló fi májẹ̀mú búburú dá ayé mi dúró?
Who has used evil covenant to hinder my life?
Ogun ọ̀run.
Heavenly host, Shoot them out of death.
Ta ló fa ikú? Ta ló fa ikú?
Arrow of death.
Ta ló fa ikú?
Shoot them out of death.
Ẹni tó fi májẹ̀mú búburú tó fi dá ayé mi dúró?
Who has used evil covenant to hinder my life?
Ogun ọ̀run o.
Heavenly host, Shoot them out of death.
Ta ló fa ikú? Ẹ pe orúkọ Jésù.
I'm going to call Jesus.
Ẹ share program.
Share the program.
Ẹ share o.
Share it.
Ẹ share ẹ.
Share it.
Ẹ pàṣẹ.
Decree.
Ta ló fi májẹ̀mú dá ayé mi dúró?
Who has used evil covenant to hinder my life?
Olúwa.
God, Shoot them out of death.
Ta ló fa ikú? Ẹ fẹ́ lọ gbàdúrà yẹn.
You want to go and pray that prayer?
Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbàdúrà.
And I want you to pray very well.
Ẹ pe Jésù.
Call Jesus.
Ẹ pẹ̀mí mímọ́.
Holy Spirit.
Olúwa.
God, who has used evil covenant to hinder my life?
Ta ló fi májẹ̀mú búburú dá ayé mi dúró? Ẹ ta ló fa?
Shoot them out of death.
Mò ń rí ẹnìkan.
I can see somebody.
Olúwa ń fi ìran mi.
God is showing me a vision.
Ẹnìkan ń gbọ́ mi láàrin ẹ̀yin èèyàn Ọlọ́run.
Someone is listening among you people of God.
Olúwa wípé
God said,
ẹ̀gbọ́n bàbá rẹ,
your father's elder one, same father and mother, is older than your father.
ọmọ ìyá ọmọ bàbá, tó jẹ́ ẹ̀gbọ́n sí bàbá tó bí ọ. Olúwa wípé ó dá májẹ̀mú lé ọ lórí
God said, He has made evil covenant over your life to harm you.
láti ṣe ọ́ níbi. Olúwa ló dá májẹ̀mú lé ọ lórí láti pa ọ́ lẹ́kún.
God said He has made evil covenant to make you cry.
Fẹ́ kẹ́ ẹ gbàdúrà.
I want you to pray.
Ẹ pe Jésù.
Call Jesus.
Ẹ pẹ̀ mímọ́.
Call the Holy Spirit.
Ta ló dá májẹ̀mú búburú lórí ayé mi?
Who has made evil covenant over my life?
Ogun ọ̀run o.
Heavenly host.
Ta ló fa ikú?
Shoot them out of there.
Ẹni tó dá májẹ̀mú lórí ayé mi.
The one that has made evil covenant over my life.
Ogun ọ̀run. Ta ló fa ikú?
Heavenly host. Shoot him out.
Ta ló fa ikú?
Out of
Ta ló fa ikú? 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 Ta ló fi májẹ̀mú búburú tó fi ń dà mí láàmú, tó fi ń dọmọ mi láàmú? Ẹ̀yin ogun ọ̀run o, ẹ ta ló fa ikú? Ẹ máa gbàdúrà yẹn pé Olúwa, ta ló fi májẹ̀mú búburú dáyé mi dúró? Ẹ ta ló fa ikú o? Óyá, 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 óyá! Ta ló fa ikú? Ta ló fa ikú? Ẹnikẹ́ni tó fi májẹ̀mú búburú ayé dáyé mi dúró, ta ló fa ikú? Ogun ọ̀run, ta ló fa ikú? Ta ló fa ikú? Ta ló fa ikú? Ta ló fa ikú? Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ share program. Ta ló fi májẹ̀mú búburú dá ayé mi dúró? Ta ló fa ikú? Fa ikú bá Olúwa, láti lé bàbá àti lé ìyá, ẹ tó fi májẹ̀mú búburú dá ayé yìí dúró, dá ayé ọmọ yìí dúró. Ogun ọ̀run, ta ló fa ikú o? Ta ló fa ikú o? Ta ló fi májẹ̀mú búburú dá ayé yìí dúró? Ó máa lè kà pọ̀lì ayayayayayaya. Ta ló fa ikú? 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 Ẹni tó fi májẹ̀mú búburú tó fi dá ayé mi dúró, Olúwa, ta ló fa ikú o? Jésù Olúwa wa, àmín. Ẹ kígbe, ẹ̀yin òbí.
Shout, parents.
Májẹ̀mú tó gbé ayé mi pamọ́,
Every covenant that has hidden my life and my children be destroyed.
tọmọtọmọ, ó yá, bàjẹ́. Ẹ máa shake.
You are going to shake your body.
Ẹ máa mi ara.
Shake your body.
Májẹ̀mú wo ló gbé ayé mi pamọ́?
Any covenant that has put my life in it, Heavenly o, Destroy it.
Ogun ọ̀run o, ó yá, bàjẹ́. Ọmọ shake.
Shake your body.
Ọmọ mìíràn.
Shake your body.
Ta ló fi májẹ̀mú tó fi gbé ayé mi pamọ́.
Evil covenant to hide my life.
Olúwa bàjẹ́.
Destroy it.
Májẹ̀mú búburú tó gbé mi pamọ́.
Every evil covenant that is hiding me,
Ah, tó gbé ayé mi pamọ́.
that is hiding my life.
Májẹ̀mú tó gbé ayé mi pamọ́.
Every covenant that is hiding my life.
Olúwa bàjẹ́.
Destroy it.
Ẹ ṣíà, ẹ ṣíà.
Share, share, share.
Ẹ ṣíà.
Share.
Májẹ̀mú kan wà.
There's a covenant.
Ó máa ń gbé ayé èèyàn pamọ́.
If you hide one's life, if you hide one's life, they will not see one.
Tó bá ti gbé ayé èèyàn pamọ́, ayé ò ní rí èèyàn. Ọmọ ẹlòmíì á gbé pamọ́ ni.
Some people's children, if you hide them, that's why they will not see them.
Ìdí nìyẹn tí wọ́n fi rí. Májẹ̀mú kan ni ló gbé ọmọ yẹn pamọ́.
It's a covenant that has made hidden the child.
Ẹ pe orúkọ Jésù.
Call Jesus.
Májẹ̀mú tó gbé mi pamọ́.
Every covenant that is hiding me, be destroyed.
Ó yá, bàjẹ́. Ọmọ shake ara.
Shake your body.
Ọmọ mi ara.
Shake your body.
Májẹ̀mú wo ló gbé ayé mi pamọ́?
Any covenant that is hiding my life, destroy it.
Olúwa bàjẹ́. Májẹ̀mú wo ló gbé ayé mi, ayé ọmọ mi tó gbé pamọ́?
Any covenant that is hiding my children's life, hiding my children's life, be destroyed.
Ó yá, máa bàjẹ́, máa bàjẹ́, máa gbàdúrà, máa bàjẹ́, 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 máa bàjẹ́. Májẹ̀mú tó gbé ayé tó gbé pamọ́, ayé ọmọ, ayé yín, iṣẹ́ yín, májẹ̀mú tó gbé yín, tó gbé yín pamọ́, Olúwa bàjẹ́, bàjẹ́. Any covenant that hid my life, ó yá, destroy, destroy. Ó yá, ó yá, gbogbo májẹ̀mú tó gbé ayé mi tó gbé pamọ́, that hide my life, ó yá, ó yá. Any covenant that hid my life, hide my life, hide my children life, ó yá, destroy. Bàjẹ́ o, bàjẹ́, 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 bàjẹ́. Májẹ̀mú tó gbé ayé mi tó gbé pamọ́, bàjẹ́ o. Bàbá mi, májẹ̀mú yẹn bàjẹ́ lónìí, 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 bàjẹ́ lónìí. Májẹ̀mú tó gbé ayé mi tó gbé pamọ́, ẹ̀mí mímọ́, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí. Májẹ̀mú tó gbé ayé mi tó gbé pamọ́, ẹ̀mí mímọ́, bàjẹ́ lónìí, ẹ̀mí mímọ́, bàjẹ́ lónìí, ẹ̀mí mímọ́, bàjẹ́ lónìí. Ìwọ májẹ̀mú tó gbé ayé mi tó gbé pamọ́ níwájú olóore tó jẹ́ kí olóore lórí náà rí mi, ẹ̀mí mímọ́, ọjà ọjà English, ẹ̀mí mímọ́, májẹ̀mú tó gbé mi pamọ́, ẹ̀mí mímọ́, bàjẹ́ Olúwa, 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 bàjẹ́ Olúwa. Májẹ̀mú tó gbé ayé mi tó gbé pamọ́, ẹ̀mí mímọ́, májẹ̀mú yẹn bóyá bàjẹ́, májẹ̀mú yẹn bóyá bàjẹ́, bóyá bàjẹ́. Olúwa, bàjẹ́ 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 Olúwa. Gbàdúrà Jésù Olúwa wa. Ẹ share ẹ, ẹ share ẹ, share ẹ.
Share the Share the program.
Ẹ share ẹ gan o. Ọwọ́ tẹ fi ń share ẹ, wọ́n á fún yín lẹ́tà ayọ̀.
You will receive the letter of joy.
Torí pé ọwọ́ tẹ fi ń share ẹ, ọwọ́ tẹ fi ń share ẹ, ìyanu ń bọ̀ lórí ọwọ́ náà.
Because that hand you are sharing it, the hand you are sharing it, Wonders is coming to the hand.
Ọwọ́ tẹ fi ń share ẹ, ẹ̀mí máa sọ pé ẹ fi gba ẹ̀bùn ọdún. Wọ́n á fún yín lẹ́tà ayọ̀. Ẹ kígbe.
Shout.
Ẹ pe orúkọ Jésù.
Call Jesus.
Májẹ̀mú tó.
Covenant That says I will not get to where my blessing is.
Tó ní má débi ire. Májẹ̀mú yẹn.
That covenant told some children that they will not have husband.
Ó ló sọ fún ọmọ mi pé kò ní lọ́kọ. Ẹ gbàdúrà yẹn.
Oh, pray.
Tẹ̀mí máa ń pè ní.
That's what the Holy Spirit is calling.
Mo fẹ́ bọ́nú àdúrà mi.
I want to go to another prayer.
Ẹ̀mí mọ́ sọ pé rọ́ ni.
Holy Spirit said no.
Ó ní àdúrà yẹn ní kankan.
Said they should pray that prayer.
Májẹ̀mú tó ní má débi tí ire wà.
Covenant that says I will not get to where there is blessing.
Májẹ̀mú tó ní má wọnú ire.
Covenant that says I will not enter into my blessing.
Nínú ayé mi o.
In my life.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Má bàjẹ́. Má bàjẹ́.
Destroy it. Blood of Jesus.
Má bàjẹ́. Má bàjẹ́.
Destroy it. Blood of Jesus. Destroy it.
Májẹ̀mú tó ní wọnú ire.
Covenant that says I will not get to where my blessing is.
Ẹ̀jẹ̀ Má bàjẹ́. Ẹ̀jẹ̀ Má bàjẹ́.
Hey,
Má bàjẹ́. Má bàjẹ́. Má bàjẹ́. Má bàjẹ́. Má bàjẹ́.
Blood of Jesus. Destroy it.
Má wọ inú ire.
Blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù. Má bàjẹ́. Má bàjẹ́. Má bàjẹ́. Má bàjẹ́. Ẹ gbàdúrà. Má bàjẹ́. Má bàjẹ́. Má bàjẹ́. Tó sọ pé kí n má wọ inú ire. Ẹ̀jẹ̀ Jésù. Ọ̀yá ọ̀yá. Má bàjẹ́. Má bàjẹ́. Má bàjẹ́. Má bàjẹ́. Má bàjẹ́. Má bàjẹ́. Má jẹ́ ní má wọnú ire. Ẹ̀jẹ̀ Jésù. Májẹ̀mú tó ní wọnú ire. Májẹ̀mú tó ní kó má débi ire. Májẹ̀mú tó ní kó má jẹun ọmọ. Májẹ̀mú tó ní kó má ní àlàáfíà. Májẹ̀mú tó ní kó má ní iṣẹ́. Májẹ̀mú tó ní ríwé ìgbélú rẹ̀ gbà. Májẹ̀mú yẹn lórí rẹ̀ ó bàjẹ́. Má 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 bàjẹ́. Ọ̀yá ọ̀yá. Olúwa bàjẹ́ o. Ẹ̀mí mímọ́ bàjẹ́ o. Olúwa bàjẹ́ o. Májẹ̀mú tó ní kẹ́mẹ́ wọnú ire tọmọtọmọ lórí yín, lórí ọmọ, ó bàjẹ́. Ó jẹ́ ọ̀yá. Bàjẹ́ o. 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 Májẹ̀mú tó sọ pé kẹ́mẹ́ dé ibi ire, inú ire, ó jẹ́ ọ̀yá lórí rẹ, lórí ọmọ, ó bàjẹ́. Ó bàjẹ́. Ó bàjẹ́. Ó bàjẹ́. Ó àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ gbàdúrà yẹn.
Pray that prayer.
Ẹ gbàdúrà yẹn.
Pray.
Àṣírí àdúrà wà.
The secret of prayer.
Ẹ jẹ́ n fún yín ní ọ̀kan lára àṣírí àdúrà.
Let me give you one of the secrets of prayer.
Téèyàn bá ń gbàdúrà lọ́wọ́,
If one is praying,
tẹ bá ẹ bá ń fẹ́ láti kúrò lórí prayer point kan,
you want to leave a prayer point,
ṣùgbọ́n tí ẹ̀mí Olúwa ń da yín dúró síbẹ̀,
and the Holy Spirit says you should tarry there, you will know that in that prayer point, that's where one's victory is.
ẹ ti mọ̀ pé inú prayer point yìí ni ìṣẹ́gun èèyàn wà. Mo fẹ́ kọjá nú àdúrà mi.
I want to go to another prayer.
Ẹ̀mí mọ́ wípé kẹ́ ẹ gbà lẹ́ẹ̀kan sí.
Holy Spirit said, you pray again.
Májẹ̀mú
Covenant
tá a fẹ́ fi ṣe mí níbi.
that wants to be used to harm me.
Ah! Májẹ̀mú tí a fẹ́ lò
The covenant the terrestrial one wants to use to harm me.
láti ṣe mí níbi, ó yá lana.
Catch fire.
Ẹ dó dáadáa o.
Stay very well.
Ẹ shake ara.
Shake your body.
Ẹ má mi ara, ẹ má mi.
Shake your body.
Ẹ̀yin tẹ́ ń sùn.
Those of you that are sleeping, you are sleeping.
À, ẹ̀ ń sùn. Olóorun ni yín.
You are sleeping.
Ẹ̀mí Jónà ó wà lára yín.
The spirit of Jonah is in you.
Ẹ̀mí tí máa ń sùn lọ.
The spirit that sleeps.
Ẹ̀ ń sùn.
You are sleeping.
Ah, ẹ̀ ń sùn.
You are sleeping.
Ẹ pe Jésù.
Call Jesus.
Ẹ pe ẹ̀mí mọ́.
Holy Spirit.
Ìgbà tí Jésù Olúwa tó fi ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ̀, tó gorí òkè lọ, tó gorí òkè rà padà lọ,
When Jesus our Lord left his disciples and went to the mountain, he went to the mountain of redemption.
Nígbà tó máa fi padà dé, ó ti sọ fún ọmọ ẹ̀yìn o.
When he came back, he told his disciples, he said, "Pray, go and watch for me till I come."
Ó ní ẹ máa gbàdúrà lẹ̀, ẹ máa ṣọ́nà tí màá fi dé. Nígbà máa fi dé, wọn ọmọ ẹ̀yìn ẹ̀ wọ́n ti sùn lọ.
When he came back, the disciples, they were sleeping.
Olúwa wá sọ fún ẹ ó ní bí ó ní ẹ máa sùn wáyé.
The Lord told them that, You sleep.
Ó ní àkókò ń bọ̀ tóorun ò ní wá sójú.
The time is coming when you have you Let me prophesy.
Ah, ẹ jẹ́ ń sọ tẹ́lẹ̀ sáyé. Gbogbo ohun tó bá wí pé ọkàn rí ò ní bá, Gbogbo ẹ̀mí tó bá wí pé ò ní ní ọjọ́ ayọ̀, Mo pa á ní àṣẹ lóru èní, ẹ̀mí yẹn, májẹ̀mú yẹn, ègún yẹn, kó yá kó gbiná, kó gbiná.
Everything that says your mind will not be at rest. Every spirit that says you will not have a day of joy. I decree this now, that spirit, that covenant, that curse,
Ẹ sàmì dáadáa. Ẹ pe orúkọ Jésù.
Call Jesus.
Ẹ pe ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ẹ gbà lé gan.
You are going to pray this.
Olúwa.
God, any covenant
Májẹ̀mú tó ní má wọ ibi tí ire wà.
that says I should not enter where there is blessing.
Májẹ̀mú tó ní kí ìlérí ó má ṣẹ mọ́ mi lára.
Every covenant that say promise should not come to pass over my life.
Ọlọ́run bàjẹ́ o.
Destroy it.
Ẹ máa shake Májẹ̀mú ayé tó ní ìlérí ò ní ṣẹ mọ́ mi lára.
Shake your body. Evil covenant that says promise will not come to pass.
Olúwa bàjẹ́ o.
Destroy it.
Bàjẹ́ Olúwa.
Destroy Destroy Destroy
Máa gbàdúrà. Májẹ̀mú tó sọ pé kí ìlérí má ṣẹ mọ́ mi lára. Ẹ̀mí mímọ́, ó yá bàjẹ́, bàjẹ́ Olúwa, bàjẹ́ Olúwa, bàjẹ́ Jésù tó sọ pé kí ìlérí má ṣẹ mọ́ mi lára. Olúwa, ẹ̀mí mímọ́, bàjẹ́ Olúwa, bàjẹ́ Olúwa, bàjẹ́ Olúwa. Májẹ̀mú tó sọ wípé ìlérí ó má ṣẹ nínú ayé yìí àtọmọ, ó bàjẹ́, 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 ó bàjẹ́. Májẹ̀mú tó sọ pé ìlérí máa ṣẹ láyé yìí. Ẹ̀mí mímọ́, ó yá bàjẹ́, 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 ó yá bàjẹ́.
Lórí ayé mi, Olúwa bàjẹ́, ẹ̀mí bàjẹ́, bàbá bàjẹ́, ayérayé bàjẹ́, májẹ̀mú ayẹ̀lérí lórí ayé mi, ẹ̀mí mímọ́, Olúwa bàjẹ́, bàbá bàjẹ́, ọmọ bàjẹ́, ẹ̀mí bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, ẹ̀mí bàjẹ́, Olúwa bàjẹ́, tó dá ìlérí ayọ̀ sẹ́la lórúkọ Jésù, Olúwa bàjẹ́, ẹ̀mí bàjẹ́, bàbá bàjẹ́, ayọ̀ ayẹ̀lérí lórí ayé mi, ó yá bàjẹ́.
Jésù Olúwa wa.
Àmín.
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 Mo gbàdúrà látòní lọ.
I pray from today.
Májẹ̀mú tí ò ní jẹ́ kẹ́ wọnú ire ó bàjẹ́ lórí ayé.
Covenant that will not allow you enter into blessing.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Ẹ pàṣẹ.
Decree.
Ah, ó là pààlìà àdó eléyìí díẹ̀.
This prayer is powerful.
Mo rí àwọn ènìyàn.
I can see people.
Wọ́n wà nínú oko.
They are in a farm.
Wọ́n ń roko.
They are clearing bush.
Ah, ẹ gbàdúrà gan.
Oh, you are going to pray.
Ẹ pe orúkọ Jésù.
Call Jesus.
Ẹ pe ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ẹ pàṣẹ.
You are going to decree.
Ẹ sọ pé Olúwa.
Say, God,
Ẹ̀jẹ̀ wo ló dè mí máginjù
which blood has tied me to the wilderness?
Ó yá gbẹ.
Dry.
Ẹ̀jẹ̀ tó dè mí máginjù.
Every blood that tied me to the wilderness.
Ẹ̀jẹ̀ tó dè mí máginjù.
Blood that tied me to wilderness.
Ah, mo rí màmá kan.
I can see a woman.
Ó ń ṣẹ́gi inú igbó.
She's cutting firewood in the bush.
Olúwa lẹ́ni yẹn ń wò mí lọ́wọ́.
And God said that person is watching me.
Mo rí wípé ó wà nínú igbó.
I can see that you are in a forest.
Ó ń ṣẹ́gi.
You are cutting firewood.
Ah, ẹ shake ara.
Shake your body.
Ẹ̀jẹ̀ tó dè mí máginjù.
Every blood that tied me to the wilderness.
Ó yá gbẹ̀dà.
Dry up.
Gbẹ̀dà.
Dry up.
Máa gbàdúrà.
Dry up.
Máa gbàdúrà.
Dry up. Dry up. Dry up. Dry up. Every blood that tied me and my family, my business, to wilderness. Dry up. Dry up. Dry up. Dry up. Dry up. Dry up. Dry up.
Gbẹ̀dà, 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 gbẹ̀dà,
Dry up.
gbẹ̀dà,
Dry up. Dry up.
Ẹ̀jẹ̀ tó dè mí máginjù.
Gbogbo ẹ̀jẹ̀ tó dè mí máginjù.
Ẹ ṣíà, ẹ ṣíà, ẹ ṣíà. Olúwa wa, ẹ kígbe.
Shout.
Ọwọ́ obìnrin ìkà
The hand of the wicked woman that tied me to the village.
tó so mí mábúlé Ó yá gbẹ.
Dry up.
Ẹ̀yin ọwọ́ obìnrin ìkà inú ilé bàbá mi tó so ayé mi mọ́lẹ̀ tó so ayé mi mábúlé tó so mí mọ́nú igbó Ọwọ́ obìnrin ìkà tó so ayé mi mọ́lẹ̀ sínú aginjù Ó yá gbẹ.
You hand of the wicked woman of my father's house that tied me down to the village that tied me to the forest. The hand of the wicked woman that tied my life down in the wilderness. Dry up.
Ọwọ́ obìnrin ìkà tó so ayé mi mọ́lẹ̀ sínú aginjù Ó yá gbẹ.
The hand of the wicked woman that tied my life down to the wilderness. Dry up.
Máa gbẹ.
Dry up.
Máa gbà.
That has tied my life down in the wilderness. Let your blood,
Lórúkọ Jésù,
Obìnrin
Olúwa wa.
Amen.
Mo pàṣẹ.
I decree.
Ọwọ́ obìnrin ìkà.
The hand of the wicked That has tied you to the wilderness.
tó dè yín mọ́nú aginjù. Tó dè yín mọ́dìí òrìṣà.
That tied you to the place of idol.
Ọwọ́ obìnrin ìkà.
The hand of the wicked woman.
Ah, tó dá ìpín yín dúró.
That has hindered your destiny.
Sínú ilé bàbá yín.
In your father's house.
Ọwọ́ obìnrin ìkà.
The hand of the wicked woman.
Tó dá ìpín ayé yín dúró.
That has hindered your portion.
Ọwọ́ yẹn gbẹ dànù.
Amen.
Ọwọ́ obìnrin ìkà.
The hand of the wicked woman.
Tó ń dáná ogun.
That is kindling fire.
Lé àyànmọ́ yín lórí.
Over your destiny.
Ọwọ́ yẹn gbẹ dànù.
That
Amen.
Ọwọ́ yẹn gbẹ.
That That
Ọwọ́ yẹn gbẹ. Ah, Olúwa ni ẹ gbà.
God said pray.
Ẹ pe orúkọ Ẹ pe ẹ̀mí mọ́.
Call Jesus. Holy Spirit.
Ẹ máa shake ara.
Shake your body.
Ẹ gbàdúrà yẹn gan.
You are going to pray that Shake your body.
Ẹ máa shake ara. Ẹ gbàdúrà yẹn gan.
You are going to pray.
Ẹ lòlúwa kọjá lọ.
God, go out.
Sí gbogbo ibùjókòó.
To every dwelling place.
Olúwa kọjá lọ.
Go.
Sínú gbogbo ìjọba òkùnkùn.
To every kingdom.
Tá a ti ń ṣèpàdé.
Where meeting is ongoing.
Ikú lé mi lórí.
Meeting of death is going on over my life.
Iná àti àrá.
Fire and thunder.
Ó yá tú wọn ká.
Scatter them.
Ah, ẹ ní gbàdúrà yẹn dáadáa.
Oh, you don't pray that prayer.
Ah, mo fẹ́ kẹ́ gbà.
I want you to pray.
Mo rí ìran.
I can see a vision.
Pé wọ́n ń ṣèpàdé lọ́wọ́.
That they are holding a meeting.
Lórí ayé ẹnìkan.
Over somebody's life.
Ẹnì yẹn kó gbàdúrà yẹn.
That person should pray very well.
Olúwa kọjá lọ.
God, go.
Sí gbogbo inú ìpàdé.
To every meeting.
Olúwa kọjá lọ.
God, go.
Sí gbogbo ìpàdé.
To every meeting.
Tí wọ́n ti ń ṣèpàdé.
To every places they are holding meeting.
Olúwa kọjá lọ.
God, go.
Sí gbogbo ibi tí wọ́n ti ń ṣèpàdé.
To everywhere they are holding meeting.
Gbogbo ibi tí wọ́n ti ń ṣèpàdé ikú.
Everywhere they are holding meeting Over my life and my children.
Lórí ayé mi àtọmọ. Olúwa kọjá síbẹ̀.
Go there now.
Finá tú wọn ká.
Scatter them by fire.
Gbogbo ibi tá a ti ń ṣèpàdé.
Everywhere they are holding meeting.
Ikú lórí mi.
Of death over my life.
Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit.
Lo iná.
Use fire.
Tú wọn ká.
Scatter them.
Ibi tá a ti ń ṣèpàdé.
Where they are holding meeting.
Ikú.
Of death.
Nítorí ayé mi.
Because of my life.
Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit.
Fi iná tú wọn ká.
Use your
Máa tú wọn ká. Máa tú wọn ká. Máa tú wọn ká. Ọjà ọjà. Tú wọn ká. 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 Gbogbo ètò tá a ti ṣèpàdé lórí ayé mi. Àwọn ọmọ iná mímọ́ máa tú wọn ká.
Ìpàdé ikú lórí mi, lórí ilé mi, ẹ̀mí mímọ́, iná Olúwa, iná àtàrà, yáyáyá, tú wọn ká, iná àtàrà, tú wọn ká, tú wọn ká, tú wọn ká, gbogbo
Wọn ká.
Ẹ̀mí mímọ́, iná rẹ àti àrá, tú wọn ká, tú wọn ká, tú wọn ká, tú wọn ká, tú wọn ká. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Àwọn àdúrà ńlá mẹ́ta kan wà
There are so three powerful prayers that when you hear it, it will look like you've not prayed before.
tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́, á dàbí ìgbà tẹ́ ẹ gbàdúrà Olúwa wípé òní ká fi parí àdúrà yìí.
God said you should end this prayer with it.
Ẹ share program.
Share the program.
Ẹ share ẹ.
Share the program.
Ẹ share ẹ.
Share it.
Ẹ share ẹ dáadáa.
Share it very well.
Àwọn prayer point mẹ́ta yẹn la fi parí àdúrà yìí.
Those three prayer points. We end this prayer with them.
Mo kí wa kú àdúrà.
I greet us happy prayers.
À ń ṣiṣẹ́ lọ́wọ́.
We are currently working.
Ó kù ìṣẹ́jú 10 ta ní.
We have 10 more minutes.
Ìṣẹ́jú 10.
10 more minutes.
Mo fẹ́ kẹ́ share program.
I want you to share this program.
À ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí àánú
We are currently working on mercy
tó ń gbéni dépò ọba.
that takes one to the position of a king.
Àánú tó ń fini jọba.
Mercy that makes one reign as a king.
Ọlọ́run ló ń fẹ́ fi wá jọba
God said He wants us to reign as kings over our enemies.
lórí àwọn ọ̀tá wa. Ìwé Genesis chapter 1 verse 28.
Genesis chapter 1 verse 28.
Bíbélì wípé nígbà tó dá ohun gbogbo tán, ó sì fi ènìyàn, ó fi jọba lórí gbogbo ohun tó dá.
The Bible says, after He created all things, He made man to reign over everything He created.
Ká bẹ̀yẹ kí n gbọ́, evangelist.
Ọlọ́run sì súre fún wọn.
Ọlọ́run súre fún wọn.
Ọlọ́run sì wí fún wọn pé, ẹ máa bí sí i, kí ẹ sì máa rẹ̀, kí ẹ sì máa gbilẹ̀, Kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀.
Ó sì wí fún wọn pé, ẹ máa bí sí kẹ́ ẹ máa rẹ̀ sí, ẹ máa gbilẹ̀. Genesis chapter 1 verse 28, ibẹ̀ la ti ń kà yẹn.
We are reading from Genesis 1 verse 28.
Kí ẹ sì jọba lórí ẹja òkun.
Farabalẹ̀, ẹ share program yìí.
Share the program.
Kí àánú Ọlọ́run kó lè ṣiṣẹ́ dé ibi tí gbogbo ohun ìní yín wà.
And the mercy of God you can work to where all your possession is.
Àánú tó ń fini jọba.
Mercy that makes one reign.
Gbogbo èèyàn tó dépò ọba láyé,
Everyone that got to the position of a king on earth, most of them did not know they would get there.
ẹlòmíì ò mọ̀ pé òun máa débẹ̀. Ẹlòmíì ò mọ̀ pé òun máa débẹ̀.
Most of them did not know they would get there.
Ọ̀pọ̀ yín tẹ́ ẹ dìde,
Many of you that have rose in life, many of you that God has helped,
ọ̀pọ̀ yín tọ́lọ́run ràn lọ́wọ́, ẹ mọ̀ bẹ́ ẹ mọ̀ bó ṣe jẹ́.
you did not know how it is.
Ṣùgbọ́n Olúwa sọ mi pé òun fẹ́ ṣe ju bí tẹ́ ẹ wà yẹn lọ.
But God told me that He wants to do more than where you are.
Ìdí nìyẹn tẹ́ ẹ nílò àánú.
That's why you need mercy.
Àánú tó tayọ.
Mercy that excels.
Àánú tó tayọ olóńgbéni dépò ọba.
Mercy that exceeds takes one to the position of the king.
Ó ní Ọlọ́run sì súre fún wọn.
And God blessed them.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, èmi ò ní tú theology báyìí o.
Those of you hearing me, I'm not into theology now.
Mo fẹ́ bẹ́ẹ̀ bá ní máa tú theology.
I say I should start going deep into theology.
Àkókò ti lọ.
Time has gone.
Ṣùgbọ́n Ọlọ́run súre fún wọn.
But God blessed them.
Ta ló fẹ́ kọ́lọ́run súre fún?
Who wants God to bless him?
Ta ló fẹ́ kọ́lọ́run súre fọ́mọ?
Who wants God to bless his children?
Ta ló fẹ́ kọ́lọ́run súre sí iṣẹ́ tóun ń ṣe?
Who wants God to bless his business?
Ọlọ́run sì súre fún wọn.
And God blessed them.
Wòlíì,
The prophet,
Ọlọ́run máa ń lò wọ́n láti súre fún yàn.
God uses them to bless people.
Òbí tí ò bá gbàbọ̀dì,
Parents that have not harbored evil, they can bless their children.
ó lè súre fọ́mọ ẹ̀. Mo ti ń sọ̀rọ̀ nípa àwọn tọ́lọ́run lè lò
I'm talking about those God can use to bless one.
láti súre fún yàn. Ṣé ti ẹ̀rí àwọn tí a bá pè ní wòlíì rẹ̀, ìrètí wọn máa ń tayọ
Those that are called his prophets, their blessings excel over one another.
lórí èèyàn láyé. Èmi náà súre fún yín.
I bless you.
Gbogbo ogun tí ò ní jẹ́ kẹ́ ẹ ráàánú gbà,
Every battle that will not make you receive mercy.
iná bọ́ọ̀lù ogun náà.
Fire consume it.
Àmì yẹn ni ọmọ fi jẹ mí yá o.
Don't make me suffer with the enemy.
Kó o sàmí o.
Say amen very well.
Mi ò fẹ́ kó o wà bákan náà.
I don't want you to be the same.
Kẹ́ ẹ sàmí, ẹ̀yin èèyàn yìí.
Say amen.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ogun tó bá wí pé òun ò ní jẹ́ kó ráàánú gbà, iná bọ́ọ̀lù ogun náà.
Every battle that says that they will not allow you receive mercy.
Àmín Jésù.
Ẹ rí, àwọn èèyàn ò bá gbàbọ̀dè,
If one's mother doesn't have body, they pray and bless their children.
bí ìyá bá gbàdúrà fọmọ ẹ̀ tó súre fún, á sì ṣẹ mọ́ ọmọ náà lára.
It will come to pass in the child's life.
Gbogbo abiyamọ tó ń wò mí, ẹ ní ṣe lásán.
Every mother's watching. You will not be in vain.
Ọjọ́ ayọ̀ yín kò ní dọjọ́ yẹ̀yẹ́.
The day of your joy will not be a day of mockery.
Ọjọ́ ayẹyẹ yín kò ní dọjọ́ ẹkún.
Your day of celebration will not be a day of mourning.
Ẹ rí àánú gbà.
You will receive mercy.
Àánú tó ń fi ní jọba.
Mercy that makes you
Kàwé yẹn sísàlẹ̀.
Kí ẹ sì máa jọba lórí ẹja òkun.
O ti ń sùn ní, ẹ padà sẹ́sẹ̀ kan lókè.
Ọlọ́run sì súre fún wọn.
Ọlọ́run súre fún wọn.
Ọlọ́run sì fún wọn pé, ẹ máa bí sí i, kí ẹ sì máa rẹ̀, kí ẹ sì gbilẹ̀, kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì jọba lórí ẹja òkun,
Ó wí fún wọn pé, ẹ máa bí sí, kẹ́ ẹ máa rẹ̀ sí, ẹ gbilẹ̀, ẹ ṣèkáwọ́, ẹ jọba lórí gbogbo tí mo dá,
àti lórí ẹyẹ ojú ọ̀run, àti lórí ohun alààyè gbogbo.
àti lórí ẹyẹ ojú ọ̀run, Mo sọ tẹ́lẹ̀ sí ọ.
I prophesy to you.
Ọjọba lórí ẹyẹ ojú ọ̀run àtàlàyé
Go and reign over all living creatures.
Mo sọ tẹ́lẹ̀ sáyé.
I prophesy to you.
Gbogbo ẹni tó lè sàmì lórí ọ̀tá yín, Ọlọ́run yóò fi yín jọba.
Everyone that can say amen. Over your enemies. God
Àmín Jésù.
Lórí ogun ilé bàbá.
Over your battle of your family.
Ẹ share, ẹ share.
Share it.
Ìbùkún ni fún ọwọ́ tẹ́ fi share.
Blessed is that hand that shares it.
Lórí ogun ilé ìyá, Ọlọ́run yóò fi yín jọba.
Over battle of your mother's God will
Àmín.
Lórí ogun bí iṣẹ́, Ọlọ́run yóò fi yín jọba.
Over battles of your workplace. God will make you reign.
Ẹnìkan wò mí.
Someone is watching.
Wọn inú ilé rẹ̀ ń gbóná lọ́wọ́.
There's something happening in your family now.
Mo nawọ́ Ọlọ́run síbẹ̀.
I stretch the hand of God there.
Gbogbo ohun tó ń gbóná nínú ilé rẹ̀, Ọlọ́run alágbára, ó tan ìmọ́lẹ̀ sí.
Everything that is hot in your family. The powerful God.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Ẹ tún ṣí Bíbélì.
Open your Bible.
Á wo àtọ́lọ́run fi jọba.
Look at those that God made to reign.
Ìwé Samuel kìíní, orí 16.
First Samuel Chapter 16.
First Samuel 16.
First Samuel 16.
Anybody ló lè ka fún mi.
Anybody can read?
First Samuel 16.
First Samuel 16.
Ẹ kà láti ẹsẹ̀ 6.
From verse 6.
Yes, mo fẹ́ lọ gbàdúrà, mo fẹ́ súre fún yín.
Ó sì ṣe, nígbà tí wọ́n dé orí Eliabu, ó sì wí pé, nítòótọ́ ẹni àmì òróró Olúwa ń bẹ níwájú rẹ̀.
Ó sì ṣe. Kàwé.
Ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé, má ṣe wojú rẹ̀ tàbí gíga rẹ̀, nítorí pé èmi kọ̀ ọ́.
Olúwa wí fún un pé, má wojú ẹ̀ tàbí gíga ẹ̀, Èmi kò yan eléyìí.
Nítorí Olúwa ní kì í wò bí ènìyàn ti ń wò.
Olúwa
kì í wò bí ènìyàn ti ń wò.
Lọ́jọ́kọ̀ kàwé, evangelist.
Ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé,
Bí wọn náà bá tó kà dáadáa tó ní ó dá dúró, yes.
Má ṣe wojú rẹ̀ tàbí gíga rẹ̀, nítorí pé èmi kọ̀ ọ́.
Má wojú ẹ̀ àbí gíga ẹ̀, nítorí pé Èmi kọ̀ ọ́.
Nítorí Olúwa kì í wo bí ènìyàn ti ń wò.
Torí èmi Olúwa kì í wo bí èèyàn ṣe ń wò.
Ènìyàn máa wo ojú, Olúwa máa wo ọkàn.
Ènìyàn máa ń wojú, Ọlọ́run máa ń wo ọkàn.
Jésè sì pé Abinadabu.
Ó tún pe ọmọ míì.
Ó sì mú kó kọjá níwájú Sámúẹ́lì.
Ó kọjá wájú Samuel.
Òun sì wí pé, Olúwa kò yan eléyìí.
Ó wí pé, Olúwa ò tún yan eléyìí.
Jésè sì mú kí Sámà kí ó kọjá.
Ah, ẹ pariwo.
Shout.
Olúwa fàánú yàn mí.
God, let me receive mercy to be chosen.
Ah, kí ló dé tí ò yan àwọn eléyìí?
Why didn't he choose them?
Ọlọ́run
God
tí ò ṣe bi léèrè,
that cannot be questioned.
á mú àbúrò,
He will make the younger one
á fi jọba lórí ẹ̀gbọ́n.
to reign over the elder one.
Á mú ẹ̀gbọ́n, á sọ di àbúrò.
He will make the elder one to be younger.
Aṣòro kọlù bí òkè.
He that cannot be waged war again.
Á ṣèyí òwú.
He does what pleases him.
Ẹlòmíà kàwé kàwé,
Some people be educated,
ṣùgbọ́n wọn ò ní jó rọ́nà lọ.
but he won't have a way out.
Á kàwé.
They will be educated.
Ah, ẹ gbọ́dọ̀, ire gbọ́dọ̀ wá sórí yín.
Blessings must come over you.
Mo gbọ́dọ̀ gbàdúrà fún yín.
I must pray for you.
Ìtorí yín mi ò fi ń sùn o.
Because of you, I don't sleep.
Ọlọ́run gbọ́dọ̀ fi ògo rẹ̀ hàn
God must reveal his glory over your life and your children's life.
lórí ayé yín àtọmọ. Ó ní Abinadabu kọjá.
Pass before him.
Olúwa ní mi ò yan léyìí.
God said, "I didn't choose this."
Kí ló dé tí ò yan léyìí?
Why didn't he choose him?
Àìlèwé kẹta òlìà sẹ́ni yẹn kì í ṣe èèyàn ni.
Is he not an human being?
Ah, Ọlọ́run tí ò ṣe bi léèrè.
God that cannot be questioned.
Ọlọ́run tí ò ṣe bi léèrè.
He cannot be questioned.
Mo sọ tẹ́lẹ̀ sí ọ ní orúkọ Olúwa níwájú ọba ọ̀run, ẹni tó ń pàṣẹ lórí ìtẹ́ àtiwọ́ àtọmọ, ẹ rí àánú gbà.
I prophesy to you in the name of the Lord. Before the heavenly host. He that decrees on his throne. You and your children.
Àmín Jésù.
Ó àánú tó tayọ.
Exceeding mercy.
Ó ní àánú ni èmi ń fẹ́.
He said, "I want mercy."
Ó ní àwọn èèyàn yìí kọjá níwájú Samuel.
These people passed for Samuel.
Ọlọ́run dẹ̀ ti rán Samuel pé lọ yan ọba kan fún mi lórí Ísírẹ́lì, àwọn èèyàn mi.
And God has sent Samuel. Go and assign a king over Israel, my people.
Ṣùgbọ́n ńgbà tí àwọn tí Samuel lọ sílé wọn.
But when those Samuel went to the house,
Ilé ìdílé Jésè ni Olúwa rán sí.
family of Jesse is where God sent.
Wípé ibẹ̀ ni ọba tí mo fẹ́ yàn wá.
That's where my king is.
Àwọn ọmọ Jésè jáde.
Now Jesse came out.
Wọ́n bẹ̀ sí kọjá wájú ẹ̀.
Passing before.
Olúwa wípé èmi kò yan léyìí.
God said, I have not chosen this.
Mo fẹ́ gbàdúrà fún yín.
I want to pray for the hand
Ọwọ́ tí máa ń sọ aṣíwájú dèrò ẹ̀yìn,
that makes the leader to be backward, that is journeying in your life.
tó lè máa bá ayé rẹ rìnrìn àjò, ọwọ́ yẹn gbẹ lónìí. Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ẹ rí ẹlòmíì ò mọṣẹ́, yóò mọṣẹ́ gan, ṣùgbọ́n Olúwa ò yàn án.
Can you see? Some people are not, they don't are not very good. They know the craft. God did not choose.
Àìlèwé ta olè iṣẹ́ rẹ̀ ó dẹ̀ máa jìyà.
The business will be suffering.
Olú torí pé Olúwa ò sí níbẹ̀.
Because God is not there.
Mo pe àṣẹ sórí ẹ àtọmọ rẹ.
I call down authority and your children.
Ẹ̀yin tẹ́ ti ń gbàwẹ̀, Olúwa ti dé o.
Those of you that are fasting, God has come.
Ẹ̀mí wòlíì ti bà lé láti súre fún yín.
Spirit of the prophet is on me to bless you.
Gbogbo ẹ̀ tí ẹ ti jìyà lọ́dún pípẹ́, ẹ̀yin tó jẹ́ wípé ayé yín ò yé yín, ogun yẹn ẹ̀ mọbi tó ti wá.
Those of you that have been suffering, those of you that your life you don't understand. That battle you don't know where it is.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé yín.
I decree to your life.
Olúwa wípé ẹnìkan wò mí.
God said, Son is watching.
Olúwa ní wọ́n fi iṣẹ́ ewé
They use the work of herb.
ó náà fi wọ́n fi gbé ayé ẹ pamọ́ síbi tí ò yẹ kó wà.
They said they have used it to hide your life to where it shouldn't be.
Mi ara rẹ.
Shake your body.
Shake ara rẹ.
Shake your body.
Mo sọ tẹ́lẹ̀, gbogbo tí ẹ fi gbé ọ pamọ́ lóru yìí, ó yá kó expire.
I decree everything they have used to hide you this night, Expire.
In tó gbé ayé ẹ pamọ́, ọ̀run finá bàjẹ́.
Everything that is hiding your life,
Ó ní Olúwa lóhun ò yàn lé.
God said, I'm not assigned.
Ẹ pariwo.
Shout.
Gbogbo ọ̀dọ́, gbogbo abiyamọ, sọ pé Olúwa, sọ bẹ́ẹ̀ kí n gbọ́.
Every youth, parent, God,
Olúwa,
Ẹ fi àánú yàn mí.
Choose me by mercy.
Ẹ fàánú yàn mí.
Choose me by mercy.
Ẹ fàánú yàn mí.
Choose me by mercy.
Ah, Olúwa lóhun ò yàn lé.
He said, I have not chosen this.
Olúwa lóhun ò yàn lé.
I have not chosen this.
Wọ́n bí ọmọ sínú ilé ìgbàgbọ́.
A child was given birth to in a family of Does not make him a leader.
Ìyẹn ò ní kó dolórí. Ìyẹn ò ní kó ṣe rere.
Does not make him prosper.
Torí pé àánú Ọlọ́run.
Because it's mercy.
Ẹ kàwé sísàlẹ̀, kàwé.
Jésè sì mú kí Sámà kí ó kọjá.
Kí Sámà tó kọjá.
Òun sì wí pé, Olúwa kò sì yan èyí.
Olúwa tó wí pé, Olúwa ò yan léyìí.
Jésè sì mú kí àwọn ọmọ rẹ̀ méjèèjì kọjá níwájú Sámúẹ́lì.
Gbogbo ọmọ méjèèje ló kọjá wájú Samuel.
Sámúẹ́lì sì fún Jésè pé, Olúwa kò yan àwọn yìí.
Samuel wá bi Jésè pé, Olúwa ò yan àwọn eléyìí.
Sámúẹ́lì sì bi Jésè léèrè pé, gbogbo àwọn ọmọ rẹ̀ ni ó wà níyìn bí?
Samuel tó wá bi Jésè léèrè, ṣé gbogbo ọmọ ẹ ló ti pé síbí?
Òun sì dáhùn wípé, àbíkẹ́yìn wọn ni ó kù.
Jésè wá dá lóhùn pé, àbíkẹ́yìn ló kú o.
Sáà wò ó, ó ń ṣọ́ àgùntàn.
Ṣáà wò ó, ń ṣọ́ àgùntàn.
Sámúẹ́lì sì fún Jésè pé, ránṣẹ́ kí o sì mú wá,
Ó ń bẹ nínú agbo àgùntàn. Samuel wá sọ fún Jésè pé,
nítorí pé àwa kì yóò
dádúró. Ọba tí ń ka Bíbélì ó máa dúró díẹ̀. Ó ní Samuel sì wí pé, Olúwa kò yan àwọn eléyìí.
He said, Samuel said, God have not chosen this.
Samuel wá bi Jésè léèrè, ṣé gbogbo ọmọ rẹ ti tán bí?
Samuel asked Jesse that, are these all your children?
Ẹ̀mí Ọlọ́run ló wà lára Samuel.
It's the Spirit of God in Samuel.
Ẹ̀mí yẹn ló ní kó bí.
He said, you should ask him.
Torí pé Samuel ti mọ̀ pé ẹni tọ́lọ́run fẹ́ yàn, ó sì wà nù ilé yẹn, ṣùgbọ́n kò sí níbẹ̀ yẹn lákòókò yẹn.
Samuel knows the one God wants to choose is in that family, but it's not there at that time.
Samuel wá sọ pé, ṣé gbogbo ọmọ rẹ, ṣé wọ́n ti tán?
Then he told him, all your children, Is he all?
Jésè wá dáhùn pé, ó kù èyí kékeré kan, ọmọ gbínísín, Ó ń bẹ, òun ló ń ṣọ́ agbo àgùntàn mi.
Jesse answered that it remains the youngest, the very young one. He's watching over the flock.
Ó ń bẹ níbẹ̀ lọ́wọ́lọ́wọ́.
He's there right now.
Samuel sì wí pé, ó yẹ ẹ ránṣẹ́ kán lọ pè wá.
Samuel said, send a message to call him.
Alápò àdàyà, mo pàṣẹ sórí ẹ, gbogbo ibi tí ẹ fi ọ́ pamọ́ sí, àánú yóò ṣàwárí rẹ.
I decree over you. Everywhere you have been hiding,
Àánú yóò gbé ọ jáde, yóò gbé ọ jáde, yóò gbé ọ jáde, yóò gbé ọ jáde. Ẹ jẹ́ á gbàdúrà mẹ́ta ká máa lọ.
Let's pray the prayer. And go.
Ẹ pé Jésù.
Call Jesus.
Olúwa, fi àánú rẹ ṣàwárí ayé mi níbi táyé gbàgbé mi.
God, use your mercy to locate me where I have been forgotten.
Àánú lọ wá Dáfídì rí.
Mercy located David.
Bó ṣe ẹ gbọ́ èdè tí Samuel pé, ó ní títí ó fi dé.
Listen to what David said. Say, till he comes.
Kàwé sísàlẹ̀.
Sámúẹ́lì sì bi Jésè léèrè pé, gbogbo àwọn ọmọ rẹ ni ó wà ní ìbí?
Bọ́ sí ẹsẹ̀ tó tẹ̀lé.
Sámúẹ́lì sì sọ fún Jésè pé, ránṣẹ́ kí o sì mú wá, nítorí pé àwa kì yóò jókòó títí tí òun ó fi dé ìbí.
Ó sọ fún Jésè pé, ránṣẹ́ kó lọ mú wá, A ò ní jókòó títí tí ó fi débí. Ó tó, ó ti tó.
Ó sì rán.
Samuel wípé, a ní jókòó Títí tí ọba ó fi dé.
Samuel said, we will not sit Till the king comes.
Ẹ gbàdúrà.
Pray.
Ọlọ́run, ibi tí ẹ gbàgbé mi, Ọlọ́run, fàánú mú mi jáde.
God, where I have been forgotten. Oh, bring me out by mercy.
Ẹ fi àánú ṣàwárí níbi tí ẹ gbàgbé mi.
Locate me by mercy. Where I have been forgotten.
Olúwa, fi àánú rẹ ṣàwárí mi.
God, use your mercy. Locate me.
Máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà.
Locate me. Locate me. Locate me.
Fàánú rẹ ṣàwárí mi níbikíbi tá gbàgbé mi, tá gbàgbé mi sí. Àánú Olúwa ṣàwárí mi, àánú Olúwa ṣàwárí mi, àánú rẹ ṣàwárí mi, fàánú rẹ ṣàwárí mi, fàánú rẹ ṣàwárí mi, fàánú rẹ ṣàwárí mi, àánú rẹ ṣàwárí mi, fàánú rẹ ṣàwárí mi, àánú rẹ ṣàwárí mi, àánú rẹ ṣàwárí mi.
Ṣàwárí mi, àánú Olúwa, ṣàwárí mi nínú ọ̀fun, nínú ẹ̀wọ̀n, nínú àhámọ́ tí ayé mi wà. Àánú Olúwa, ṣàwárí mi.
Jésù Olúwa wa.
Àmín.
Àdúrà mẹ́ta tẹ́ gbà, ẹ jẹ́ ń pè fún yín.
Three prayer points that you pray. Let me call it.
Kẹ́ ẹ máa gbà nílé.
I pray it at home.
Mo fẹ́ súre fún yín.
I want to bless you.
Ká lọ fà á lélẹ̀.
I will go and Time has gone.
Àkókò ti lọ. Àdúrà àkọ́kọ́ rẹ̀, ẹ kígbe, ẹ pàṣẹ.
First prayer. Shout. Decree.
Olúwa, gbogbo ohun tí mo bá nínú ilé bàbá tá a ti bí mi
God, everything I met in my father's house
tó gbé ayé mi pamọ́,
that is hiding my life,
tó ní kí n má ra àánú gbà,
that says I will not receive mercy.
Olúwa, dìde lórí ayé mi, fàánú gbà mí lọ́wọ́ ogun náà.
Father, arise over my life. Deliver me by mercy from such battle.
Gbogbo ogun tí mo bá inú ilé tá a ti bí mi tó mú ayé mi pamọ́
Every battle I met where I was giving birth to, that's hiding my life, that I will not receive mercy.
pé kí n má ra àánú gbà, Olúwa, dìde, fàánú gbà mí lọ́wọ́ ẹ̀, kó tú mi sílẹ̀.
God, arise. Deliver me and set me free.
Number one nìyẹn.
That's the first one.
Number two, ẹ pe Jésù, ẹ pe Ẹ̀mí Mímọ́.
Second one, call Jesus. Holy Spirit.
Ẹ̀wù ogun tí bàbá mi bọ́lẹ̀, tí wọ́n gbé wọ̀ mí lọ́rùn, tó ní má ra àánú gbà, Olúwa, fi májẹ̀mú ọ̀run bọ́ ẹ̀wù náà lọ́rùn mi kí n lè rí àánú gbà.
Every garment that my father removed, that has been used to clothe me, I said I will not receive mercy. But this covenant of remove the garment from my so that I will receive mercy.
Ẹ̀wù ogun tí bàbá mi wọ̀, tí wọ́n gbé wọ̀ mí, ẹ̀wù ogun tí bàbá mi wọ̀, tí wọ́n bọ́ lọ́rùn ẹ̀, tí wọ́n gbé wọ̀ mí, Olúwa, fi àánú rẹ bọ́ ẹ̀wù náà lọ́rùn mi, gbà mí lọ́wọ́ ẹ̀ lónìí, Olúwa.
Every garment of battle that my father put on, that have been clothed with, garment of battle that my father put on, that is removed from me, and I'm clothed with it. God, use your mercy. Remove it off my neck. Deliver me from it. Today, Lord.
Àdúrà kẹta, ẹ pe Jésù, ẹ pe Ẹ̀mí Mímọ́, ẹ máa pàṣẹ.
Third prayer point. Call Jesus. Holy Spirit. You are going to decree the sacrifice that my father's generation has offered for idols, that stopped mercy over my children, the children of my generation,
Ẹbọ tíran-díran bàbá mi ti rú fún òrìṣà, èyí tó dáwọ́ àánú dúró lórí ayé ọmọ ìran mi, lórí ayé àwọn ọmọ ìrandíran bàbá mi.
over the children of my father's house.
Ọlọ́run, bà ẹbọ náà jẹ́ lórí ayé mi.
God, destroy such over my life.
Ẹbọ tí wọ́n ti rú tó dáwọ́ àánú dúró lórí ìrandíran ọmọ àwọn baba ńlá bàbá mi, Olúwa, fi àánú bà ẹbọ náà jẹ́ lórí ayé mi.
Sacrifice that has been offered, that stopped mercy over my generation of my father. God, use your mercy to destroy over my life.
Ẹ gbà àwọn àdúrà mẹ́ta yìí.
Pray those prayers.
Mo fẹ́ súre fún yín.
I want to bless you.
Fẹ́ súre fún yín.
I want to bless you.
Gbogbo ọmọ Ọlọ́run, ẹ má gbàgbé pé mo sọ fún yín, Ẹ á sọ ní ẹ̀ẹ̀mejì sí.
Every child of God, Don't forget I've told you. You say it two more times.
Iṣẹ́ ńlá ń bẹ nílé Ọlọ́run tá a fẹ́ ṣe.
There is great work in the house of the Lord that I want to do.
Gbogbo àwọn tó wá sípàdé, àwọn náà rí.
Those that came to the meeting, they have seen it.
Ṣùgbọ́n a kì í ní àwọn èèyàn lára.
But We don't stress people.
Wọ́n bá ti wá nú àdúrà, òǹkálùkù gbàdúrà, kó máa lọ ilé ẹ̀.
If they come to pray, everybody pray and they go home.
Ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn, ó ti tán.
Anyone God touch, That's all.
Yóò dára fún wa.
It's well with us.
Mo fẹ́ gbàdúrà fún yín.
I will pray for What is making you suffer?
Kí ni jẹ́ ọ̀yà? Àánú o.
Mercy.
Ó já ọgbà. Gbogbo ibi tí ẹ fi ìwé ẹ̀rí ayọ̀ rẹ sí, àánú ṣàwárí ẹ̀ fún.
Everywhere your book of testimony. Mercy locate you.
Kí ló ń béèrè láyé?
What are you asking?
Gbogbo ẹ̀yin òbí tẹ́ nílò aya rere, ọkọ rere fún àwọn ọmọ yín, Láti òru yìí, àánú Ọlọ́run ó jà fún yín.
Parents that need good wife, good husband for your children. From this night, mercy of God
Àmín.
Ó jà fún yín.
Àmín.
Ó ṣàwárí ọkọ rere.
Locate good husband.
Ó ṣàwárí aya rere.
Àmín.
Gbogbo Ẹ̀yin tẹ́ ẹ̀ ní olùrànlọ́wọ́, mo pa á ní àṣẹ láti òru yìí, nípa àánú, olùrànlọ́wọ́ dìde fún yín.
Those that don't have help, from today, by mercy,
Àmín Jésù.
Ó dìde fún ọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wáwé ìgbélu, àánú tó tóbi lórúkọ Jésù, ó fún yín níwèé ìgbélu.
Those of you that are looking for your mercy, name of Jesus.
Àmín Jésù.
Lórúkọ Bàbá, ẹ gbàwé ìgbélu.
Name of Father.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wáṣẹ́ rere, pẹ̀lú àṣẹ Olódùmarè, nípa àánú, ìwé iṣẹ́ rere, lẹ́tà iṣẹ́ rere, Olúwa fi lé yín lọ́wọ́.
Looking for employment. By mercy, the book of letter of employment.
Àmín Jésù.
Gbogbo alágbára tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ lórí ayé yín, àánú gbà yín lọ́wọ́.
Every powerful one that over your life,
Àmín Jésù.
Tó bá kọ̀ láti jáwọ́, idà àánú yóò ṣèdájọ́ ikú fún un.
They refuse to leave you alone. Sword of mercy
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kó rí. Ẹ̀yin tẹ́ ẹ wà nípò àìsàn, ẹ máa dìde.
Those of you that are sick, rise.
Ẹ gbà múláradá.
Àmín.
Ẹ dìde.
Àmín.
Ẹ gbà ìmúláradá.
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 Àmín.
Bàbá rí ẹni tára ní, ọwọ́ Olúwa ó yá kó tú ọ sílẹ̀.
Anyone that is in pain,
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Oṣù tó gbẹ̀yìn ọdún yìí, gbogbo ire ayọ̀ tó yẹ yín, pẹ̀lú àánú Olódùmarè, a kó lé yín lọ́wọ́.
this last month of the year, all the blessings that belong is given to you.
Wo àmín ẹ̀ ṣe wọlẹ̀ lẹ́yìn àdúrà tí mo ṣe yìí, a kó lé yín lọ́wọ́.
Àmín Jésù.
A kó lé yín lọ́wọ́.
Àmín.
Mo sọ tẹ́lẹ̀ ní oṣù tó gbẹ̀yìn ọdún, ire ọdún, ayọ̀ ọdún, ìbùkún ọdún, gbogbo ibi tó wà, ọ̀run kó jáde fún ọ.
I prophesy this last month of the blessing of the year, the joy of the year, blessings of the year, everywhere it is.
Àmín Jésù.
Bí mo ṣe wí yẹn, lórúkọ Jésù, ó yá kó rí bẹ́ẹ̀.
As I said it, name of Jesus.
Àmín.
Àṣẹ gorí ẹ̀.
Àmín.
Ọmọ tẹ́ ẹ bí, ayé ò ní dá wọn dúró.
Your children,
Àmín Jésù.
Àwọn ọmọ yín, wọn ò ní fi wọ́n jẹ yín yà.
Your children.
Àmín Jésù.
Ayé ò ní tipasẹ̀ ọmọ mú yín.
Not through your child that
Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé.
Àmín.
Ẹ̀mí yín ó gùn.
Your have long life.
Ẹ jẹ́ èèyàn.
Àmín.
Ìran yín ó ṣẹ.
Àmín.
Bí mo ṣe gbàdúrà lórúkọ Jésù, ó yá kó rí bẹ́ẹ̀.
Name of Jesus.
Àmín.
Ẹ gbé omi yín jáde àti òróró.
Bring out your water and your oil.
Omi, òróró.
Water and water.
Mo sọ tẹ́lẹ̀ sínú omi yìí àti òróró yìí, agbára Ọlọ́run ó yá kó wọnú ẹ̀ lọ.
I prophesy to this water and oil. Power of God. Enter Share it,
Ẹ ṣíà, ẹ ṣíà, kó wọnú ẹ̀ lọ.
Àmín.
Omi tẹ́ ẹ gbé dání, ó yá kó gba agbára.
This water,
Àmín Jésù.
Òróró yín, ó yá kó gba agbára.
this oil,
Àmín.
Àwọn fọ́tò ọmọ yín yẹn, agbára Ọlọ́run kó wọbẹ̀.
Children's photo.
Àmín.
Omi àtòróró yìí, tẹ́ ẹ bá lò fún un kó, ìyè Ọlọ́run yóò wọnú nǹkan náà.
Water and oil. Use it for anything. The life of God.
Àmín Jésù.
Gbogbo tẹ́ ẹ bá lo òróró yìí, agbára Ọlọ́run yóò wọbẹ̀.
Everything you use the oil for. Power of God.
Òróró àtomi yìí yóò ṣẹ́gun ikú, yóò ṣẹ́gun àìsàn.
The oil and water. Conquer death.
Àmín.
Nípasẹ̀ òróró àti omi, ayé yín yóò ní ìsinmi.
Through the oil and water. Your life.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbomi dání, omi ara yín àti ẹ̀jẹ̀, ó yá kó gba agbára,
Some of you are not with water. The water and
Àmín Jésù.
kó gba àtúnṣe.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ ńlá Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Àmín.
Àmín. Àmín ní orúkọ Jésù.
Ní òní, àárọ̀ ní Wednesday, ìpàdé àdúrà tá a ṣe, á send link ẹ̀ sí lórí WhatsApp.
Today, today Wednesday, and this prayer meeting, send the link to you on WhatsApp.
Òun náà lẹ́tọ̀ọ́ lò.
You use it.
Ẹ jẹ́ á máa gbáradì.
Let's be prepared.
On the 14th of this month, òun lá bẹ̀rẹ̀ fasting and prayer wa, 14 days tá a fi parí ọdún yìí.
On the 14th of this month, we're going to start our fasting and prayer. 14 days. Now we end the year with.
Àkórí ẹ̀ náà ni pé mi ò ṣe é dá dúró.
Theme is I am unstoppable.
I am unstoppable.
I am unstoppable.
Nobody can stop me.
Sí ẹni tó lè dá mi.
I am moving forward to greatness, to higher place, to place of joy.
Mo ń tẹ̀síwájú síbi gíga, síbi gíga, síbi ayọ̀.
Mi ò ṣe é dá dúró.
I am unstoppable.
On the 14th of this month, òun la máa bẹ̀rẹ̀.
On the 14th of this month, we're going to start.
Ẹ jẹ́ á fi sọ́kàn.
Let's have it in mind.
Á send the link, á ṣe poster, gbogbo ìkéde rẹ̀ la ṣe ká lè jọ gbàdúrà lápapọ̀.
Send the link, poster, all the publication so that we pray together.
Yóò sì dára fún wa.
Shall be well.
Ẹ máa share àwọn program wa.
Share our programs.
A fẹ́ káwọn èèyàn máa pọ̀ sí lórí péjì yìí.
We want people to be more on this page.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, gbogbo ọ̀nà tọ́lọ́ máa fi bùkún yín, Ọlọ́run yóò bùkún yín.
As you are doing that, all area God blesses you. God
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ní Jésù, mo fún ọ ní Jésù.
Those of you that don't have Jesus, I give you Jesus.
Ó lẹ̀bùn tó ga jù.
It's the greatest gift.
Ó ní ẹ̀bùn ayérayé.
It's the everlasting gift.
Mo fún ọ Jésù.
I give you Jesus.
Ẹ̀ ń bá ti ní, ó ti lóhun gbogbo.
Anyone that has has all.
Bí wọ́n ń la nǹkan kọjá gan, béèyàn bá ti ní Jésù, ọkàn rẹ̀ ó balẹ̀.
Passing through something. You have Jesus. Your mind shall be You know that.
Ó mọ̀ wípé ìlàkọjá òun fúngbà díẹ̀ yóò sì dáa fún wa ní orúkọ Jésù.
It's challenges. It's just for a while. Shall be well with us. Jesus.
Orúkọ mi ò yí padà.
My name has not changed.
Èmi ni ọmọ yín, wòlíì Ọláwálé Ràìfù Ìsíkẹ́.
I am your child, Prophet Olawale Raifu Ezekiel.
Ní ọ̀la Wednesday, ní wákàtí àánú ni yóò wáyé, aago 9 sí 11 Nigeria time.
Tomorrow Wednesday, hour of mercy will come up 9 a.m. to 11 Nigerian time.
Wákàtí àánú, hour of mercy.
Hour of mercy.
Hour Every Wednesday.
Every Wednesday nínú ìjọ wa, Christ Apostolic Church, ní Abúlé Ẹ̀gbá, Anísẹ́rẹ́ area, Salami Street, nílùú Èkó.
In our church, Christ Apostolic Church, Abúlé Ẹ̀gbá, Aníṣẹ́rẹ́ area, Salami Street, In Lagos.
Gbogbo ẹ̀ tẹ́ bá wà ní agbègbè àti àyíká, ẹ darapọ̀ mọ́ wa ní ọ̀la.
Something in the surrounding, Join us.
Tó bá ti di ìbẹ̀rẹ̀ ọdún tí ń bọ̀, ọjọ́ Wednesday yìí nìkan la máa máa ní àǹfààní láti jọ gbàdúrà papọ̀ ní the last Friday wa àti ọjọ́ Sunday.
Beginning of the next year, it's only on Wednesday that we have the opportunity to pray together And last Friday. And Sunday.
Ṣùgbọ́n ẹ fi sọ́kàn ọjọ́ Thursday ó ní counseling day.
But have it in mind. Thursday, We are counseling.
A sì ń ṣe counseling, ṣùgbọ́n ó ṣeé ṣe ká yí ọjọ́ yẹn padà, Ká afẹ́sọgbẹ́ di ọjọ́ Wednesday.
We are still doing counseling. But it's possible to change the date. We want to make everything on Wednesday.
Ẹ máa fi ìfilẹ̀ sọ́kàn, yóò sì dáa fún wa ní orúkọ Jésù. Ọmọ yín, Wòlíì Ọláwálé Rafiu Ìsìkẹ́ àti gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó mẹ́bí, àjọ kí lórúkọ Olúwa.
Your children, Prophet Wale, and ministers of God. We are greeting you.
Ẹ connect wa lórí aago yìí, 081 02 35 51 72.
Connect with us on this line. 081 02 35 51 72.
Gbogbo message testimony yín, orí nọ́mbà yẹn ní kẹ́ send ẹ̀ sí.
Your message of testimony. On that number, Send it there.
Àdèmọ́bá yín sílẹ̀ pẹ̀lú àdúrà.
You seal it with prayer.
God bless you all in Jesus' name. Bye. Share the program.